Olórí Awópẹ̀tù gbéra lẹ̀ ó dìde. Mrs Awópẹ̀tù gbéra lẹ̀ ó dìde. Ọmọ Bọ́láńlé ò sì dákun kó o gbéra lẹ̀ kó dìde, òní gangan ní sọjọ́ bí rẹ̀. Ìyá Dọ́lápọ̀ ṣe bí wọ́n ni mò ń ké sí lọ́wọ́. Ìyá Jésù tó fún mi gbéra ńlẹ̀ òdìdè, òní gangan ní sọjọ́ bí rẹ̀. Ẹ mọ̀mọ́ kú ọdún o. Ọmọ wa ọmọ ẹkùn, ọmọ ẹkùn kíní, ọmọ ẹkùn kẹfà tí ń bẹ nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Èkìtì kété níṣẹ́lẹ̀ àwọn bàbá rẹ̀. Ọmọ Bọ́láńlé gbéra lẹ̀ òdìdè. Àṣèyí sámọ́dún ọdún ayọ̀ lẹ́sìn mọ̀ọ́sẹ̀ lágbára ọlọ́wọ́n ọba. Ẹ sọdún ọdún èyí tó wùn ni orí ajẹ́ṣe tẹ̀mí sí ìlọ́lẹ̀ Elédùmarè. Ẹ ò ní fi tọdún èyí ṣàṣe mọ́. Ẹ gbó bí olúgbógbó ti ń gbó, ẹ gbó bí olúgbògbò ti rí gbò nílé ayé. Torí ràn gúnugún kò níkúléwé, ìran àkàlàmàgbò kò níkúléwé. Ẹ̀yin ò ní róhùn gbé sọnù bí ò ṣe bí ọmọ lọ́lọ́ ọlọ́wọ́n ọba. Ẹ ní tọ̀nà wo sàárè ọkọ, ẹ̀yin ò ní tọ̀nà wo sàárè ọmọ lágbára Elédùmarè. Àyàwó pẹ̀tù àdáṣọ bí ẹni jogún aṣọ gbọ̀rọ̀ kí ní ṣe bí wọ́n ni mò ń pè ń arẹwà lóbìnrin mi ni pọ́kọ́tọ́ bí ọ̀ka obama ọ̀dàkọ̀ ọ̀jọ̀kọ̀ ọ̀jọ̀ onígangan ní sọjọ́ òbí rẹ̀. Ẹni ọkùnrin rí, ẹni ọkùnrin kò tọ́ níbẹ̀ yóò jáyẹ ni a sì jálè ẹni. Ìyá olórí rẹ̀ kú ọdún ẹ̀sìn kú àṣeyẹ tọdún èyí ò kúkú níjà ṣe mọ́ lọ́lọ́ ọlọ́run ọba. Ṣóyá ká mọ̀rẹ́lẹ́ àwọn bàbá tó bí yín lọ́mọ gangan ni. Èmi mo rí kí àwọn bàbá tẹ̀yìn. Ọmọ Èkìtì kété o, ọmọ olóbì kan wọ̀wọ̀ tí wọ́n ní yín, ọmọ olóbì kan wọ̀wọ̀ tí wọ̀. Èyí àfẹ́ ni wọ́n ní àwọ̀ sọ̀dẹ̀dẹ̀ ẹni nílé bàbá tó bí ọlọ́mọ. Ẹ ò rí òkè 16 níbẹ̀ nílé àwọn bàbá tó bí yín lọ́mọ. Òkè 16 ọ̀hún ó lóhun tí wọ́n fi ń ṣe. Torí mẹ́ta dúró bọ ni, mẹ́ta bẹ̀rẹ̀ bọ ni, ọ̀kan là ń bọ̀ tá gbọ́dọ̀ rodo, ọ̀kan là ń bọ̀ tá gbọ́dọ̀ godó nílé bàbá tó bí yín lọ́mọ. Ìlẹ́ ọmọ aṣọyẹ ṣòwú, ọmọ aṣọyẹ tán tó mọ̀ sówú. Ìjí mi nìyí, ìjẹyọ mẹ́fà mákùn mi 16 ní nílé bàbá tó bí yín lọ́mọ. Ọmọ onílé ọyẹ́ o, kówó gbogbo fẹ́lẹ́mu, ẹlẹ́mu ń sìnwó, olóbì ń sọ, olóbì mọ́mọ́ sọ̀mọ́ o, torí bí owó ti wá lówó ń lọ. Olóbì dákun mọ́mọ́ sọ̀mọ́ torí òbí owó ti wá lówó ń rè nílé bàbá tó bí yín lọ́mọ gangan ni. Ijó yéédùn wá ròkun, ijó yéédùn wá rọ̀ṣà nílé bàbá tó bí yín lọ́mọ. Ijó yéédùn wá ròpó lé ìlú ọmọ lọ́yẹ́mọ̀yìn, ọmọ olókè 16 tí ń bẹ nílé bàbá tó bí yín lọ́mọ gangan. Àṣeyí sámọ́dún ọdún ayọ̀ lẹ́sìn mọ́ṣẹ́. Ẹ̀yin onífitọ́dún èyí ṣàṣemọ́ lọ́lẹ́ ọlọ́run ọba. Èmi kí yín lọ́dún yìí, màá tún kí yín sí lógún lọ́gbọ̀n nílé ayé. Àṣeyí sàmọ́dún, àṣeyí sàmọ́dún, ọdún ayọ̀ lẹ́sìn ìmọ̀ṣẹ́ lágbára ọlọ́run ọba. Mo pé ọmọ Bọ́láńlé Òjó látàná ẹ jẹ́.